All right, I'm still Reagan is my name, and this is the world's best Yoruba interpreter. Are you ready?
Mo ti ready bẹ́yẹn.
Aha.
Ẹ̀hẹ́n.
Aha.
Ẹ̀hẹ́n.
Father, we thank you
Wa bàbá gbé tank wá fún yín.
because you are the health of their countenance.
Wọ́n náà ń ṣe ọmọ Yíbò tó gbójúlé container.
Is the mother of the motherless.
Òun nìyẹn láyà anybody.
For who can come to the Father except he draw him?
Ta ló lè fi ẹ̀fọ́ dàjẹ́ draw soup?
Draw him, draw him.
Wọ́n máa pọ́ọ̀jì ni wọ́n bà toilet jẹ́.
Because his divine safety has kept us expressly.
Kò sí road safety tó máa dá wa dúró tó bá tó da express.
And because you are gathered at his feet tonight,
Ẹ lè fagbádá rán sí fees lálẹ́ yìí.
be the pillar over their life.
Ẹgbẹ́ caterpillar sí láyé wọn.
It is done.
Ó ti jiná.
It is done.
Ẹ fẹ́ kó jóná ni. Ó ti jiná nìyẹn.
And so shall it be.
Wọ́n á ní sóló máa jẹ́.
Listen, brethren,
Ẹ tẹ́tí lẹ́yìn díẹ̀.
your current challenges may be pushing you to give up on your helper.
Wọ́n ní high current bá gbé yẹn máa pariwo up NEPA.
Helper.
High current ni iná yẹn ò dáa.
But you are made to soar in your affairs like an eagle.
Ẹlẹ́ni àfẹ́sì pẹ̀lú àwọn ọmọ tó ń ta ogun.
So what are you waiting for?
Die by fire. Eh? Die by fire kẹ́ no, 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 come on, die by fire.
Is the Lord not our Ebenezer?
No, it's about Sunny Ade. Mi like ọ̀rọ̀ yẹn, mi like ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn ò dáa.
Look here.
Wo wo bí?
In the curriculum of life,
Ta ló ń da curriculum for life?
there is no alternative shortcut.
Ọ̀tá ò lè ta wọlé tì lórí bomb shot.
That is why there is a manipulation that has caused a deviation from his original intention for his people in this present dispensation. That is why you and I require that reorientation that will provoke a radical reaction against every negative condition until they can all see the physical manifestation of their desired transformation in every ramification of their life and endeavor, even in this present practical dispensation.
Wọ́n ti gbọ́ náà. Wọ́n ti gbọ́.
Eh?
Wọ́n ti gbọ́ nìyẹn.
That is why there is somebody at the gallery there.
Èèyàn kan ta gálà níbí báyìí.
Gallery.
Reception ló bá ń ta gálà níbí báyìí nìyẹn.
The Lord said I should tell you, you can't be selfish and still be transformed.
Ẹ̀mí ní ká já sí. O ní fẹ́ ya selfie lẹ́gbẹ̀ẹ́ transformer.
Transform.
Kò ní fẹ́ yà ń bẹ́ẹ̀.
Because when life comes upon you, oh, you will cry, Abba Father.
Wọ́n ní tẹ̀lé kí láti bá gbé ẹ. Wàá pariwo father father ee.
Eh?
Electric máa electrical tẹ̀ ni.
Finally, before I leave, every hover opens to you on his own accord.
Okay. Ẹ lè fi Range Rover Sport bí under accord.
Why?
Kò lè work. Ah, couple of it ló ṣe kò lè work. Kò lè work. Kò lè work.
You know why? It is because as they went from one nation to another people,
Ẹ lè gbọ́ pé ní nation kan wọ́n ní pimples.
he suffered no man within their perimeter to do them wrong.
Everybody wọ́n jẹ̀yà tó dé pé 145 naira per litre. That is wrong.
You say what?
Say baba. Ladies and gentlemen.
Come on, I know you want them to know that they did a fantastic job. Give it up.
Aha.
Ẹ̀hẹ́n.
Hear me very well.
Gbọ́ mi dáadáa.
You see, life has no siesta.
Ìgboro ti di Sambisa. Everywhere scatter ni.
That's why you need grace so you won't hustle.
Àlàyé double your hustle o. Ah, ilé tí wọ́n bá ń ṣe yẹ gbọ́dọ̀ gbọ́dọ̀ hustle sí ni. You go double hustle.
So you see, every Moabite that wants to bring you down anyhow,
Ọ̀tá ò ló lo megabyte láyé yẹn anyhow.
Eh?
Ah, ọmọ kí báyìí lò ó sí bákan máa fi different network hack different kí ni.
Your glory shall weary them.
Wọ́n máa ya wèrè wọnú ògo lọ ni.
Eh?
Wọ́n ya wèrè wọnú ni. Ya wèrè wọnú.
God bless you.
E-money ni ẹ.
I will make up.
Gbàdúrà fún mi.
You see, you can't be selfish and still be transformed.
O ò ní fẹ́ ya selfie lẹ́gbẹ̀ẹ́ transformer. Electric àgbè. Àgbè ni.
Because when light comes upon you,
Tẹ́lẹ̀ electric light bá gbé ẹ.
your glory will come out shocking.
Ah, wọ́n ní wàá ju ṣọ́ọ̀kì wọnú ògo lọ.
E-money.
Intransact ni. Kí ló ṣe ni? No, wàá sọ̀kan tó ṣe ni. Just talk with it.
I got drugs in Atlanta.
The Lord said I should tell you.
Ẹ̀mí ní ká já ẹsẹ̀.
You see, looking at David, for example,
Ah, Davido tó ti ń tápù sí ni. Ṣó ti Ṣé òun náà ti broke, ó ti ń tápù ni?
Example. Was it not David that killed Goliath?
No, mo rò bí ayé mọ́ni ló pa ni.
I know you are the breadwinner of your family.
Ah, aláìjọ Lájùmọ̀kẹ́. Òun ló ń sign everybody, kò lè ta bread. Ìmọ̀ lè ta bread, ẹ fi lẹ̀. Ẹ fi mọ̀ nílẹ̀.
Look here.
Wo sí wo bí?
Joseph was sold for chicken change because there is no room for aristocracy.
Wọ́n ní Joseph gbé Aristo lọ jẹun ní Chicken Republic.
Eh?
Ó gbé lọ ṣayé bẹ́ẹ̀ ni.
It was a case of emergency.
Àìtórí ẹ̀gbọ́n ní Divine ṣe kọ emergency.
What are you saying?
Wọ́n broke bẹ́ẹ̀ ni. So Divine jọba wọn kọ emergency kan wá sanwó fún wọn.
Are you still here?
No, mo jókòó pẹ̀lú ìmọ̀ ni.
So you see, every hover opens to you on his own accord.
Ẹ lè fi Range Rover Sport wé Honda Accord.
Why?
Kò lè work. Company ọ̀tọ̀ọ̀tọ̀ ló sọ. Kò lè work.
If you give your heart to me,
Ẹ gbàdúrà fún jíjẹ.
You will dwell in his tabernacle.
Wàá kó atábàdàkú ni. Ó di sọ̀rọ̀.
Ellen Paul, the Lord said I should tell you.
Ẹ̀mí ní ká já ẹ sí i.
You see, Illuminants are products of signs and wonders.
Wọ́n á ní tẹ gbọ́ pé àwọn Illuminati wọ́n ti sign ní Pasuma Wonder.
Eh?
Àná náà ni mo gbọ́ wọ́n náà sign Pasuma Wonder.
And you know that, mind you, these signs are louder than Konga.
Àtúwá gbọ́ pé àwọn Mayu náà tún sign ní Pogba.
Konga.
Ah ah, ọmọ ìta fi sign ẹ̀ ní $100 ló ń gbà per week.
Let me ask you, what does it take to do something?
Ah, owó náà fi ń do something. Owó ni, tó bá lówó lè gbé lọ́wọ́ kókà, owó náà fi ń do something. Owó ni.
God bless you, ma.
Mummy Fáṣọlá nìyẹn, ẹ gbàdúrà fún wọn.
Ah, Mama, you are here?
Mama dé yẹ.
Ah, God bless you, ma.
Ẹ gbàdúrà fún mama.
Mommy, the Spirit is saying something about
Ẹ̀mí ní ká sọ̀kọ́ fún yín mà.
The enemy wants you to dance in the pool of sharks.
Wọ́n náà wáyé fẹ́ bá yín jó ṣákẹ́tì bọ̀bọ̀.
Sharks.
Ẹ máa jó ṣákẹ́tì bọ̀bọ̀ nìyẹn.
Mommy, you are a woman of infrastructure.
Ẹ fẹ́ ní small stature. One watch weight wọn.
Infrastructure.
One watch weight, one watch weight, one keep fit, one keep fit, one keep fit.
Mommy, ah, mo. Mommy, you see, as you dey see me so.
I no send you. No.
Shoot, shoot.
Some noise for Steel Ringers!
Look here.
Wo bí?
Every hover opens to you on his own accord.
Ẹ lè fi Range Rover Sport wé Honda Accord.
Why?
Kò lè work. Láíláí, kò lè work.
It is because as they went from one nation to another people,
Ẹ lè gbọ́n pé ní nation kan ogun wọn ní pimples.
People,
Wọ́n á lè ní pimples now.
He suffered no man within their perimeter to do them wrong.
Ah, gbogbo wọn ń jẹyà nítorí epo ₦145 per litre. That is wrong.
Eh?
Ah, ó ti rampant gan. Everybody ń ra bẹ́ẹ̀ na manage ẹ̀ ni.
It's because it will be barbaric.
Ah, àwọn náà ló sọ pé ṣé bàbá. Àwọn ló pariwo sí wọn.
Barbaric.
Bàbá rí kìí náà láàrin yẹn, òun láàrin sí yẹn.
You see, there is a lady sitting to my left.
Okay.
The Lord said I should tell you.
Ẹ̀mí ní ká já ẹ sí.
The enemy wants your destiny crushed.
Àwọn ayé fi láyé ẹ̀ play Candy Crush. Ẹ play Candy Crush.
Crush.
Ẹ Candy Crush ní ẹ.
But I have good news for you.
A máa sọ̀rọ̀ kan fún ẹ sìn.
When your humility will bring you an exclusive breakthrough,
Wọ́n á tún ṣe humility àti exclusive tó bá lọ bẹ́ẹ̀ mix lásán.
You will dance like David danced.
Ah, wàá fẹ́ jókòó ni o. No, David dance, David dance. Ẹ ó dance, ah, kò yẹ.
Hear me very well.
Ẹ gbọ́ mi dáadáa.
Hear me very well.
Gbọ́ mi dáadáa.
I say, hear me very well.
Ah ah, wọ́n á fi earpiece sétí náà. Wọ́n á gbọ́ràn.
You see, there are some parastatals that don't need IV.
Ẹ lè fi paracetamol cure HIV.
Parastatals.
Kò lè ṣiṣẹ́. Kò lè ṣiṣẹ́.
Because they suddenly show up like a rainbow.
Ẹ lè ṣe make up tó yá rainbow.
You see, even Dangote has sense of value for gold.
Dangote kan kò lórí méjì, ẹbẹ̀ ló wá Adékúnlé Gold. Kò lórí méjì. Kò lórí méjì. Kò lórí méjì.
That's why in the curriculum of life,
Ta ló ń da curriculum for life?
Even pastors know their ranking in spiritual matters.
Pastor Rankin ò ní fẹ́ tẹ́ kó lọ fọ́ǹbù níwájú ọmọ ta. No. Pastor Rankin, Pastor Rankin, àwọn Pastor Rankin yẹn. Wọ́n ti change it. Change it. Change it.
The Spirit is saying something.
Ẹ̀mí sọ̀rọ̀ kan.
There is a brother in the gallery.
Èèyàn kan wà ní à ó ń ta gálà ń bíbà ẹ̀.
You have been praying one particular prayer point.
O máa ń gbàdúrà kan sólúwa.
You used to say, "Lord, show me your hand."
O máa ń sọ pé Olúwa gbá mi lẹ́sẹ̀ẹ́.
Eh?
Ẹ̀ṣẹ̀ ní hand Olúwa.
Your mighty hand.
Ẹ̀ṣẹ̀ ìyanu.
I have good news for you.
A máa sọ̀rọ̀ kan fún ẹ̀sìn.
That hand is coming upon you now.
Ẹ̀ṣẹ̀ yẹn dẹ̀ máa bá ẹ̀mí tó jókòó sí yẹn. One time. Ẹ̀ṣẹ̀ blessing ni tó bá bá a lówó.
That's why in the epistle to Philemon,
Ta ló yin pistol fún bòdà Solomon?
Epistle.
Ẹ pistol, ìbọn ló ń jẹ́ bẹ́ẹ̀, ìbọn ni pistol.
He said Paul began to charge fellow laborers.
Bòdà Paul wá ń ta charge card fáwọn bricklayer.
That's why Solomon was a man of great affection.
Solomon kéde máa ń kóbìnrin wá lọ ní infection.
Affection.
Tẹ bá kóbìnrin máa ní infection.
One affection.
Tó bá pọ̀ jù, tó bá pọ̀ jù, tó bá pọ̀ jù, tó bá pọ̀ jù, tó bá pọ̀ jù.
Are you still with me?
No, mo wà lọ́dọ̀ pastor.
Listen, brethren.
Ẹ tẹ́sílẹ̀ yẹn díẹ̀.
You see, as the old is the feeder of the young,
Ẹ lè gbọ́n pé àgbàlagbà mu feeder.
As the mother supports her suckling child,
Ẹ má jẹ́ kí mummy support ju fún yín o. No.
Support.
Akọ̀mọ́ report ta sọ ni bóyá big one àbí small one. Report matter pound.
That is how heroes are born.
Ẹ lè ṣẹ̀fọ́ rírò kó má jóná.
Born.
Tó bá burn ó jóná nìyẹn, ẹ bá burn ẹ jóná nìyẹn.
Wàá jóná.
Tó bá burn.
Look at David, for example.
Ah, Davido tó máa ń ta apple sí ni.
Was it not David that killed Goliath?
No, Pastor Paul ló pa. Mi like ọ̀rọ̀. Okay.
The Lord bless you, sir.
Ẹ bẹ́ẹ̀ ni sir.
And that is the Lord said I should tell you.
Ẹ̀mí ní ká sọ fún yín sir.
You are a man of infrastructure.
Wọ́n ní fẹ́ ní small stature. One watch wait one.
Infrastructure.
One keep fit. Daddy keep fit. One keep fit. One keep fit.
You see, you are a man of timber and caliber.
Ẹ má wọ Timberland lórí agbádá.
No.
Tábà bẹ́ stroll, tábà bẹ́ stroll, wọ́n lè wọ Timberland.
But that is the Lord said I should tell you.
Ẹ̀mí ní ká sọ fún yín sir.
You are the breadwinner of this gospel family.
Ah ah, láyìn Ṣọlá Jùmọ̀kẹ́. Daddy ò lè ta bread o. Ah, no, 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 no. Lagos, good night.
Okay. Why not lift up those hands?
Wọ́n ní kílé tẹ̀bi ṣe abíyá yín sókè.
He knew you before you were born.
Wọ́n ló ti mọ̀ yín tẹ́lẹ̀ kẹ́ tó jóná. Ẹ̀ tó bá bọ̀ ní wá jóná nìyẹn.
And so, Father, we thank you.
Bàbá gbé tank wá fún yín.
We thank you.
A gbé tank wá fún yín sẹ́.
Who else could have fed 5,000 with just five loaves of bread?
Wọ́n ní nìkan lè fi ₦5,000 five slices of bread péré. Ẹ five slices of bread.
Even at the marriage in Cana,
Kò possible ẹ lè ṣe wedding lẹ́gbẹ̀ẹ́ Kànáà.
You turned water into a veritable wine.
Wọ́n náà sọ pure water di vegetable wine.
Baptize your people with joy unspeakable.
Ẹ kẹrin fún Aunty Joy tó mọ̀rọ̀ sọ.
Joy unspeakable.
Aunty Joy tó sọ̀sọ̀kúsọ.
Be the pillar that holds their life.
Ẹ gbé caterpillar sí láyé wọn.
For there are the arrows that fly by the day and the night.
Wọ́n ní tẹ́ bá lọ sáró ẹ máa rí wèrè tó ń fò lọ́sùn àtàlẹ́.
But your divine safety has kept us expressly.
Kò sí road safety tó lè dá yín dúró tẹ́ bá kọjá express.
From today, it will be unto you a refuge and a fortress.
Wọ́n náà wá tí wọ́n bí refugee lọ sọ́dọ̀ headmistress.
It is well.
Kànga ni.
It is well.
Bá wẹ̀ kànga nìyẹn.
So shall it be.
Wọ́n ní sọ ló máa jẹ́.
I will quickly tell you a story before I leave.
Ẹ máa sọ super story kan fún yín.
Among them he gathered, he called Andrew.
Wọ́n ní gbogbo ọlọ́kadà kan ti lo Android lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Andrew.
Android ṣe.
But he made Simon Peter the ringleader.
Ṣùgbọ́n orin Shina Peter láfi ṣe ringtone.
So you don't need to be 40 before you arrive.
Wọ́n ní ká fún ní 40 kó ní tó pé.
40.
40.
You see, a baby lion doesn't need prayer before it can roar.
Wọ́n náà prayer warrior kan ní fẹ́ tẹ́ káfa lion nírúgbọ̀n.
You know why? Because it naturally carries the lion gene.
Wọ́n náà lion kan ti wọ pencil jeans lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
So please, you need to be set for a touch.
Ta ló lo handset tó ní torchlight nígbà yìí?
Because all your palaver will be serviced today.
Wọ́n ní tí pálá sáyẹn bá lọ dúró service lásán.
And you will be ushered into a new limelight.
Wọ́n ṣàmà light ní ìgbàjú lẹ́sẹ̀kẹsẹ̀.
Limelight.
Ìgbàjú ló ń jẹ́ bẹ́ẹ̀.
You see, in the curriculum of life,
Ẹ yé da curry sínú Five Alive. Kò dáa.
There is no room to be moving in the angles of a pentagon.
Wọ́n ní ẹni fẹ́ lọ gba room to let lálágan. Alágan.
See, that's why you can't eat your cake and have it.
Irú ọ̀rọ̀ wo ni? Tí ìnira cake fún mi ní àbúrò ọ̀rọ̀ my own cake I can't have it. Ẹni ní cake. Ẹ sọ mí mi láìpẹ́.
Are you sure you are interpreting the right thing?
Ah, iṣẹ́ tí mo ti ṣe látọjọ́
Because even when Potiphar's wife disgraced womanhood,
Wọ́n ní pọ́ọ̀tì ìyàwó àfa jóná pé wọ́n fi dáná ogi.
Potiphar's wife,
Ẹ pot wife afa pọ́ọ̀tì ìyàwó àfa.
Womanhood.
Ẹ obìnrin tó ń tagi womanhood.
Joseph still held on to his vision, not an alibi.
Wọ́n ní bòdà Joseph gbé tẹlifíṣàn ó wá fẹ́ lọ tún ṣe lálábà.
He fought and brought misconduct to a stop.
Ó láyà wá lọ bá kọ̀ǹdọ́tọ̀ jà ní bus stop.
Misconduct. He brought misconduct to a stop.
Ẹ̀ ń bá kọ̀ǹdọ́ jà, ẹ̀ kọ̀ǹdọ́ tó ń bá jà ní bus stop yẹn.
But God saved him before Egypt could send him on exile.
Wọ́n ló kun díẹ̀, ó máa kó tọ́ bí bẹ́sà. Ẹ bẹ́sà níbẹ̀.
Mama, you will affect your generation.
Wọ́n lè ní fi kó ba generator jẹ́.
In the epistle to Philemon,
Ta ló yin pistol fún bòdà Súlémọ̀?
Philemon,
Súlémọ̀.
Paul began to charge fellow laborers.
Bòdà Paul wá ń ta recharge card fún àwọn bricklayer.
How can you eat the top without charity?
Wọ́n ní ṣèbí ẹni tó jẹun kánú ló kó fún charity.
You know, Solomon was a man of great affection.
Wọ́n ní Solomon Mákindé máa kóbìnrin wà lọ ní infection.
Affection.
Ẹ tẹ bá kóbìnrin máa ní infection.
And he gave the Lord 1,000 burnt offering.
Ó wá f'Olúwa ní ₦1,000 tó jóná lẹ́gbẹ̀ẹ́.
1,000 burnt offering.
Ẹ 1,000 burnt offering. Owó tó jóná lẹ́gbẹ̀ẹ́ ni ẹ fún yóò lọ.
And he got an open check no man could ever alter.
Àwọn akọ cheque fún wa ní kó lọ fi river water.
You Before the master and his disciples got to Magdala,
Wọ́n ní kí bọ̀dá headmaster tó motorcycle dé Gbàgádà,
he was busy feeding the 4,000 until they reached Gear Gate.
Ó fún Bísí ní ₦4,000 kó lọ fi ra búrẹ́dì Agége wá.
How did he get this done?
Báwo ló lè ṣe jiná?
He lifted the bread towards heaven
Ó sáré mú búrẹ́dì kan nínú oven
and he made a statement of appreciation.
Ó wá sáré lọ sí police station lọ kọ statement rẹ̀.
Statement.
Ẹ tó bá dé police station, kílẹ̀ máa kọ statement kan. Ẹ wọ, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
So stop backbiting.
Ẹ yé géèyàn jẹ lẹ́yìn.
Backbiting.
Tájá ni wọ́n ni. Ajá kọ́ ló ń géèyàn jẹ lẹ́yìn bó ní backbiting. Ẹ máa má nà ọ̀rọ̀ tó máa sọ ń gbà mí ṣá. Backbiting láì ṣàjá.
You see, the palaver of this age keeps your childish faith pampered.
Òṣì. Wọn lágbàlagbà ń lo pálásà, ọmọ kékeré ń lo iPad.
Daddy, he said, strong meat belongs to them that are of age.
Wọ́n nínú kílíṣì òun yín arúgbó.
So please don't play with your divine status.
Ẹ yé ṣeré pàbí tá ti ja Titus.
Status.
Titus.
Because sin is a reproach to any people.
Ẹ lè rí cockroach tó ní pimples láéláé.
You will suck the milk of the Gentiles.
Wọ́n ní wàá drag pípé pẹ̀lú àwọn reptile.
Because when the hot anointing comes upon you,
Wọ́n ní tó ló tó gbóná bá tàbà yín,
you can't be an outcast.
Ẹ máa di outcast ni.
You know, it is blindness that keeps a man in obscurity.
Ẹ lè ra fọ́jú tó ti ṣe security láéláé.
Obscurity.
Security.
He said, "For no man lights a candle and puts it under a bushel."
Lálàgbàyà tó máa tọ kándù tó máa fi sábíà. Bush hair.
It's not done that way.
Kò lè jiná bẹ́ẹ̀.
It's not done that way.
Kò lè jiná bẹ́ẹ̀.
So I don't know what your issue is.
Mi fẹ́ mọ́rú ju tẹ̀ ń sè.
The issue.
Iṣu nìyẹn.
Maybe you have been battered and tattered.
Ẹ lè máa rán bàtà mi tá ti ń tata. Tata.
But I know that when light comes upon you,
Wọ́n ní tẹ́lẹ̀ electric light bá gbé yín,
you are coming out hot.
Ẹ máa gbóná bọ́tà ni.
It's like you are not hearing me.
Ó dà ń pẹ́ nǹkan.
I say you are coming out smoking.
Ẹ máa yeruku bọ́tà ni.
He said, "For who passing through the valley of Baca?"
Wọ́n ní ta ló lè gba Champions League lọ́wọ́ Bákà?
He said, "Make you a way."
Wọ́n ní má nìkan tó bẹ́ẹ̀.
And only the Red Sea gave way.
Wọ́n ní Chelsea nìkan ló lè ṣe é.
From today, you will do exploits.
Láti ìlú ẹ máa gbẹ́ kó.
Go in peace.
Ẹ máa tọ̀lé.
Ladies and gentlemen, God bless you.
I hear you make some noise to the King of Kings and the Lord of Lords. Okay. My father, happy birthday, sir. Very quickly, I'm here with the world's best Yoruba interpreter. Please, I'd like you to listen carefully because the man of God does not like to repeat himself twice.
I'm set.
Lord, behold your children once again.
Wọ́n ní bàbá ẹ sàwọn lè darúgbó lẹ́ẹ̀kan sí.
I said, behold.
Tá bá hold wọn darúgbó nìyẹn.
You are the health of their countenance.
Wọ́n náà ń ṣe ọmọ Yíbò tó gbójúlé container.
You have been their illuminator on every side.
Wọ́n náà nìkan lè fi calculator sí website. Every side.
You are the one that paves the way and makes all things well.
Wọ́n náà nìkan lè gba one way tí last month tó pé kẹ́ backward.
You will do exploits.
Wọ́n náà ní gbẹ́sìpó.
Because they have come to receive.
Ìdókòwò ẹ̀ ti wá sí ìbàdí láti wá fọ́jú receipt. Ẹ receipt.
Receive.
Ẹ receipt nìyẹn. Receipt nìyẹn.
Grant them an encounter.
Ẹ tù wọ́n sẹ́yìn counter. Yes, counter, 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 counter.
As you open your mouth in appreciation,
Wọ́n ní kílé tàbí lanúlẹ̀ ìbẹ́njọ́ jẹ concussion.
Transform their lives.
Ẹ gbé transformer sí láyé wọn.
It is done.
Ó ti jiná.
It is done.
Tó bá dàn ó jiná ni ẹ fẹ́ kó jóná ni. Ẹ sọ̀rọ̀, wọ́n á gbọ́ yín náà. Ẹ sọ̀rọ̀.
And so shall it be.
Wọ́n ní solo máa jẹ́.
I will tell you one story before I leave.
A máa sọ super story kan fún yín ká tó sá lọ.
Among them he gathered, he called Andrew.
Gbogbo àwọn ọlọ́kadà ti lo Android lẹ́nujọ́ mẹ́ta yìí.
Andrew.
Ẹ Android, Android, mo gbọ́ bẹ́ẹ̀.
But he made Simon Peter the ringleader.
Wọ́n ní oyin Shina Peter náà fi ṣe ringtone.
So I like you to be set for a torch.
Ta ló ń lo handset tó ní torchlight níbí báyìí?
Torch.
Torchlight yẹn.
Because tonight your palaver will be serviced.
Wọ́n ní tísà ẹ́ kí lẹ gbé.
Your palaver will be serviced.
Wọ́n ní tí pàlàsà yín bá lọ dún ní service lásán.
And you will be ushered into a new limelight.
Ó ṣàmà light ní gbájú lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Eh?
Ẹ light ìgbájú ni ẹ. Ìgbájú ni.
If not for the Lord who was on our side,
Olúwa ò lè gba football kó lọ soft side. No.
the enemy would have consumed us quick.
Àwọn táwọn bá ti kó wa jọ rush rush.
So I pray for you. Every enemy keeping your vision out of tune,
Wọ́n ní gbogbo ọ̀tá tó ń fi tẹlifíṣàn ilé ayé ń wo cartoon.
the Lord caused them with something tragic.
Olúwa máa turn ẹ̀ Africa magic. Yes, magic. Magic.
God bless you. You will suck the milk of the Gentiles.
Wọ́n ní ẹ̀ ní drag picnic pẹ̀lú àwọn reptile.
You will make impact.
Ẹ máa ta fair part.
You see, you remember the widow of Zarephath?
Wọ́n ní ta ló rántí ìyá Sàdáfà tó ń lu window?
I said the widow.
Ẹ window. Window ni.
The brook dried up because there was no water in the land.
Ọ̀fun ẹ̀ sáré gbẹ torí wọn àtàpí ọ̀tà ládùúgbò ẹ̀.
But when she saw Elijah coming,
Ó ní àwọn ẹlẹ́ja tó ń sáré bọ̀.
Elijah was coming, and Elijah was coming, and he kept on coming.
Àwọn ẹlẹ́ja ń sáré bọ̀. Wọ́n ń sáré bọ̀. Kí ló dé? Wọ́n á débi tá ń lọ ni. They were coming, they were coming. Látàárọ̀. Coming, coming. Ah ah. Ẹ sọ̀rọ̀ mi láìkì owó ní coming. Ẹ sọ mí, ẹ sọ mí, ẹ sọ mí. Ẹ sọ mí. Ah ah. Wọ́n dẹ̀ ń coming látàárọ̀.
Papa, you said, and I quote, that blindness is what keeps a man in obscurity.
Wọ́n náà lè ra afọ́jú tó ń ṣiṣẹ́ security láíláí. No.
Obscurity.
Security afọ́jú ò lè ṣe náà. Kò lè ṣe.
Because no man will light a candle and put it under a bushel.
Wọ́n ní kò sẹ́ni tó máa tọ kándù tó máa fi sábíà bush hair. Oh, no.
Eh?
Bush hair. Ó máa jóná bush hair. Irun ló wà ń bẹ, irun ni. Irun ni bush hair.
Because it's not done that way.
Kò lè jiná bẹ́ẹ̀.
It's not done that way.
Kò lè jiná bẹ́ẹ̀.
So I don't know what the issue is.
Mi fẹ́ mọ́ lójú tẹ̀ ń sè.
The issue.
Iṣu yẹn náà nìyẹn.
Maybe you have been battered and tattered before.
Ẹ lè máa rán bàtà bí tá ti ń tata tẹ́lẹ̀. Bàtà tata. Àwọn tó ń tata nìyẹn.
But I know that when light comes upon you,
Wọ́n ní tẹ́lẹ̀ electric light bá gbé yín,
you are coming out hot.
ẹ máa gbóná bọ́ta ni.
It's like you are not hearing me.
Ó dà ń pẹ́ ìgbọ́ràn.
I said you are coming out smoking.
Ẹ máa yorùkú bọ́ta ní sẹ́.
That's why in the curriculum of life,
Kò dá ayé máa da kọrí sínú Five Alive.
you can't eat your cake and have it.
Irú ọ̀rọ̀ wo ni ẹ? My own cake I can't eat. Ẹ̀yin lè ní kéèkì ni. Kéèkì mi I can't eat and have it. Mi like yẹn sọ mí. Ẹ sọ mí mi like yẹn. Ẹ sọ mí, ẹ sọ mí.
Finally, you know what fertilizer does is to maximize output.
Wọ́n ní lè fún oúnjẹ tantalizer wetin mama put.
Output.
Mama put, same thing. Same thing.
And you know the word fertilizer is free.
Ṣé mo ké tantalizer ń fún yàn lóúnjẹ ọ̀fẹ́?
It's free.
Ṣé ti jẹun bẹ́ẹ̀ rí ni? Èwo ni free time pariwo? Ah, ẹ ṣáà ti jẹun bẹ́ẹ̀ rí.
That's why your stature in grace comes from his iron word.
Starch stand grace máa fi sáṣọ máa ń báyàn jẹ ni.
So you don't need to make noise when you face a downfall.
Ẹ yé pariwo bẹ́ńtílẹ̀kùn dánfó mú lọ́wọ́.
Just relax and eat the word.
Tí relaxer bá ń jó yín nínú, ẹ forí gbógiri.
Eat the word.
Ẹ̀ ká forí gbógiri nìyẹn, eat the word.
So please, don't play with your divine status.
Ẹ yé ṣeré pàbí tá ti ń dejà Titus.
Status.
Ẹ Titus.
Because sin is a reproach to any people.
Ẹ lè rí cockroach tó ní pimples láíláí. No.
So you see, there has been a manipulation that has caused a deviation from God's original intention for his people in this dispensation. That is why you and I need a reorientation that will provoke a radical reaction against every negative condition until you and I can see the physical manifestation of your desired transformation in every ramification of our life and endeavor, even in this generation.
Wọ́n ti gbọ́ náà.
Ladies and gentlemen, Steve Rankin is my name. God bless you. You see, the number of cells we have grown already this year is far above last year.
Àwọn èèyàn tó ń dàgbà sí ẹ̀wọ̀n ní lánàá wọ́n ju tàwọn last year lọ.
It's far above last year.
Wọ́n ju tàwọn last year lọ. Sọ fún wọn.
Gratitude is what makes you keep scaling higher altitudes.
Gìràgìrà tẹ máa ń ṣe lóye kẹ máa ta bí ọ̀tá tí ò tutù. Gratitude, gratitude, mo gbọ́ gratitude.
You can't be grateful and not be joyful.
Wọ́n ní pé ẹ lè máa ru crate kínú yín má dùn.
And not be joyful.
Inú ògbúdọ̀ àìgbúdọ̀ máa dunnú ni.
He said in Psalms 100 verse 4, enter into his gates with thanksgiving.
Wọ́n ní ẹ gbé tẹ́ǹkì yín fún gate man kẹ́ tó wọ yàrá mi.
Enter into his gates with thanksgiving.
Wọ́n ní ẹ gbé táǹkì yín fún gate man kẹ́ tó wọ yàrá mi.
So, why are you looking so melancholic?
Kí ló dé tẹ̀ ń wò bí ẹdìyẹ tó gbé kọ́lé? Melancholy, melancholy. Mo fi kẹ̀.
Stop looking so melancholic.
Ẹ yé wò bí ẹdìyẹ tó gbé kọ́lé.
Come on, tell your neighbor, cheer up.
Ẹ sọ fẹ́ni kejì pé ju sí àsókè. Share up, ẹ share up, no share up. Mo gbọ́, mo gbọ́, mo gbọ́, mo gbọ́.
Cheer up.
Ẹ ju sí àsókè.
You see, if you don't cheer up, you will give up.
Wọ́n ní tẹ́ bá ṣọ sí àbàyìn makeup á kò lójú yín.
If you don't cheer up, you give up.
Tí ṣe àbá báyìí makeup á kò lójú yín.
Whenever you complain, you only complicate matters.
Tẹ bá ti fẹ́ wọ plane, ẹ yé máa ṣe bí ọmọ ọ̀tá. Complain matter, complain matter ni. Plane and matter, wọ́n ti gbọ́.
You see, you don't know what you are missing when you are musing about.
Wọ́n ní ẹ̀mú adúrú miss call tẹ́tí ní ẹ wá lọ ṣe bí olóńgbò ní roundabout.
Do you know what you are missing?
Ẹ̀mú kan tẹ̀ miss.
God is the health of your countenance.
Olúwa ń ṣe ọmọ Yíbò tó gbójúlé container.
You see,
Container.
Look,
Ẹ gbójú.
Thanksgivers never run oil dry.
Ẹ lè gbọ́n pé tanker gbépo, ó wá sáré gbẹ láì tí deliver. Tank giver, mo gbọ́.
Your head will not lack ointment again.
Ẹ ní forí kiri cement mọ́.
I said your head will not lack ointment again.
Ẹ ní forí ru cement mọ́.
I've never had one sleepless night in this ministry.
Mi wọ bedroom slippers wá preach ní ìbàyẹ̀ rí. Ọlọ́run, mi wọ bedroom slippers mi.
Not one sleepless night.
Mi wọ bedroom slippers wá rí. Sleepers night.
You see, some ask, they say, "Brother David, don't you ever have problems?"
Èèyàn kan bí mi pé, bọ̀dá Àdèjì, nígbèsè ìníṣòro ni.
I said, "Maybe it came, I didn't know."
Mo á sọ fún wọn pé òru lè mú mi kí n má mọ̀. It came, it came. Òru mú mi, mi ò mọ̀. It mo gbọ́, maybe it came, I don't know. Òru mú mi, mi ò mọ̀. Wọ́n ti gbọ́ bẹ́ẹ̀ yẹn.
You see, thanksgiving is the foundation of this ministry.
Àwọn èèyàn forí ru táǹkì gbà tá à ń ṣe foundation ṣọ́ọ̀ṣì yìí.
He said, "For if the foundation be destroyed, what can the righteous do?"
Wọ́n ní títí foundation bá ti bàjẹ́, kí ni bricklayer máa ṣe?
What can the righteous do?
Àwọn àlọ́ lé ní ó ti tán.